Àǹtí Yinka, ẹ káàsán, ṣàlàáfíà lẹ wà. So mo fẹ́ kẹ́ sọ̀rọ̀ lórí topic yìí. I want you to discuss about this topic. This matter bothering me. So mo pàdé woman kan, very matured woman kan lórí platform yìí. So mi ò fẹ́ sọ ibi tó ń wà, but ibi tó wà distance ò jìn sí mi láàrin Èkó yìí náà ni. So we get along and she's married, I'm married too. But difference is that my wife is not around. Ìyàwó tèmi ò sí around. She's out of ìlú tí èmi wà yìí, ó ń ṣiṣẹ́ níbì kan. So mo pàdé woman yìí, mo invite her. She came down to my place the first time, and to say this again, woman yẹn ó jù mí lọ, but she's a beautiful woman and she's very clean to my standard. So òun náà dey like me because I'm also clean too. Mo dẹ̀ wà decent. So the first time tó wá, mo enter gbogbo nǹkan tó, because ibi tí èmi wà ní Èkó yìí, mi ò fẹ́ dárúkọ ibi tí mo wà. Àwa la ní ẹja. Àwa la ní ẹja. So ẹja la máa ń jẹ dáadáa níbí báyìí, fresh fish la máa ń jẹ. Àwa la ní ẹja ní Èkó yìí. So ìgbà tán dẹ̀ wá, tí a ti jọ sọ̀rọ̀, kò bẹ́ẹ̀, mo dáná oúnjẹ lẹ̀ fún wọn, drinks tó máa mú, mo arrange it. We had a good time. We had a good time. In fact, ìgbà tá a wà together, she's very clean. Wọ́n tiẹ̀ tún ń sọ àwọn nǹkan kan fún èmi náà tí màá tún ṣe, to meet up to her standard too. So, but nǹkan tó máa ń baffle mi ni wípé women wọ́n ti feel wípé ọkùnrin ni kó máa ṣe gbogbo nǹkan. No matter their status, no matter bí bá ṣe jẹ́, ọkùnrin ni kó ṣà máa ṣe. Ọkùnrin ni kó host wọn, ọkùnrin ni kó fún wọn lówó mọ́tò, ọkùnrin ni kó wá nǹkan tó máa mú, ọkùnrin ni kó wá nǹkan tó máa jẹ, kó prepare oúnjẹ lẹ̀ and everything. All they want just, mo fẹ́ bèèrè pé ṣé sex tó ń give yẹn, is it something that you pé because a jọ desire ẹ̀ ni, a jọ desire ẹ̀ ni, a ti jọ ń sọ lórí phone before now pé ah, màá ṣe báyìí fún yín, òun náà máa ṣe báyìí fún mi, a jọ ṣe kíní, she's so overwhelmed about me, over me rather. So nígbà tó wá di time of, you know, and to the time tá máa, to the time báyìí, èmi fẹ́ bi yín, is it all men? Is it the only men, sorry, that will be doing all these things tí máa satisfy yín? You will tell me I should go harder, I should go this, I should go that, I should do this, to ẹ mọ̀ eat you up. Then when you now talk of entertainment, ṣé ọkùnrin ni kó máa ṣe gbogbo ẹ̀ ni? Even till the point that nǹkan tí mo sè sílẹ̀, ẹja tí mo sè sílẹ̀ fún yín, ẹ tún gbé lọ, ẹ tún dà sínú ike takeaway, ẹ tún gbé lọ. Ìyẹn ò bother me. The second time tó tún wá, there's no cause pé ah, mo ra yogurt yìí wá fún ẹ, mo ra fruit yìí wá fún ẹ. There's no point pé tán fi lè ṣe pé ah, because you have to, pẹ̀lú gbogbo performance tó máa ṣe fún àgbàlagbà ní, there's no nìkan kò sí pé ah, mo ra yogurt yìí wá, mo ra fruit yìí wá fún ẹ. There's no, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. All they want is for you to prepare down the fish, kẹ́ jẹun, drink tó máa mu, kó ti stock fridge ẹ, kó ti ṣe gbogbo ẹ̀, kẹ́ jẹun ọ̀sán, kẹ́ jẹ talẹ́, àárọ̀, kó tún fún wọn ní owó mọ́tò máa lọ. Because really, mi ní purọ́ fún yín, I enjoyed this woman and she enjoyed me too. Mo dẹ̀ like wọn. But mo ń wò pé ah, we are both matured. Mo fẹ́ kẹ́ discuss lórí matter yìí. Ṣé àwa ọkùnrin nìkan ní gbogbo kíní yìí la gbọ́dọ̀ máa take care everything? You go down on your sex, Active, ìwọ ló máa ṣe, ìwọ ló máa ṣiṣẹ́ dáadáa. Then on the other side too, ìwọ ló máa ṣe oúnjẹ, ìwọ ló máa dáná. Owó mọ́tò tó máa fi lọ, as in the kind of money tó yẹ pé ó jọjú tó máa fún ẹni yìí, ìwọ náà ni. Kí wàá lè retí ẹ? Kí ni èrè tọkùnrin? Ṣé sex yẹn nìkan ni títí wa ni pleasure wa ni? So Aunty Yinka, mo fẹ́ kẹ́ sọ̀rọ̀ lórí matter yìí, mo fẹ́ kẹ́, ó dùn mí gan. Mi ì dẹ̀ mọ̀ bí mo ṣe lè sọ fún woman yẹn. I don't even know. So mi fẹ́ kẹ́ discuss, kẹ́ open it up fún àwọn èèyàn because ó ń bother mi gan. And èmi ń enjoy woman yẹn, àwọn náà enjoy me. For someone to come down all the way to my place, ṣó ti yé yín? Tá tí wọ́n máa sọ pé, "Ah, ọjọ́ báyìí la máa tún mú," you know. Ṣé mo, èmi kẹ̀dẹ̀ rí, mo ní láti tún prepare financially for such another day láti tún ṣẹlẹ̀. A máa dáná, mo máa ṣe gbá, mo máa ṣàwo, màá tún fún wọn ní owó mọ́tò padà. Ṣé mo pé kò ń ṣe nǹkan tó easy, tí èèyàn máa gbọ́dọ̀ máa ṣe lóòrèkóòrè? Because ìwọ náà Nigeria ń ṣe, ìwọ náà, everybody is managing. So mo fẹ́ kẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀, ma. Thank you.
Ẹ kú dédé ìwòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Tẹ bá gbọ́ voice note yìí, alẹ́ yìí, obìnrin kan, ẹ wà greedy. Ṣe rí, until tẹ bá mọ̀ wípé okó tẹ̀ ń dó ó ṣe pàtàkì fún ìgbésí ayé yín, ó ṣe ìlera fún yín, lẹ máa tó máa feel wípé ẹ máa feel entitled, ẹ máa fẹ́ máa tax ọkùnrin. Ọ̀pọ̀lọpọ̀ yín àti ẹ máa sọ wípé ẹ lè fẹ́ ọkùnrin tí ò bá lówó lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ yín place ayọ̀, ẹ place owó above ayọ̀ yín. Tẹ́ bá ti rówó, nítorí ẹ̀ lọ ọ̀pọ̀lọpọ̀ yín ṣe máa ń bọ́ sọ́wọ́. Tẹ́ bá ti rí owó báyìí, ayọ̀, ìdùnnú àti ayọ̀ ò jẹ́ mọ́ nǹkan kan fún yín. Ọ̀pọ̀lọpọ̀ yín ti mortgage happiness yín nítorí owó. Ẹ gbé owó báyìí, ẹ gbé lórí ayọ̀ yín, ẹ gbé owó, ẹ gbé lórí ìṣerere àti ìṣelógo yín. Ẹ fẹ́ mọ bí tí olówó ti rówó. Kó bá ṣáà ti lówó ni, ẹ lè dóbọn, ẹ lè dó ajá, ẹ lè dó anything provided tó bá lówó lọ́wọ́. Bí kìnìún bá fi owó, tó bá fowó sẹ́nu, tó ní okó lábẹ́, ẹ lè dó nítorí owó. Òun ló fi dàbẹ́ ni wípé nílùú yìí, tí àwọn ọmọ bá ń ṣe birthday, irú tọmọ mi bá fẹ́ ṣe birthday, tó bá lọ book restaurant kan pọ́n fẹ́ ṣe birthday, ẹ má rò bóyá ọmọ mi ló máa sanwó ni. Gbogbo àwọn ọ̀rẹ́ ẹ̀ tó máa wá máa mú owó wọn dání tí wọ́n máa fi jẹun ni. Oní tán bá love ẹ, wọ́n á love ẹ genuinely. Tán bá love ẹ láti lè honour invitation ẹ, wọ́n máa mú owó wọn dání. Irú àwọn birthday kéékèèké bẹ́ẹ̀, wọ́n máa mú owó wọn dání tó máa fi jẹun ní restaurant. Even èèyàn kan sì ṣe ní last month tó ní mo máa mówó dání tí máa fi jẹun, mi ìráyè lọ ni. Wọ́n máa mówó wọn dání ni. Tí òyìnbó bá gbé obìnrin jáde ń bí, àbí àwọn tó ti pẹ́ ń bí, tó bá tẹ̀lé ọkùnrin jáde, ó ti mọ̀ pé tóun bá sanwó drink, ọkọ á sanwó oúnjẹ. Tí ó bá sanwó oúnjẹ, ọkọ á sanwó drink. But nígbà tí ìwọ obìnrin tó lọ sílé ọkùnrin, ilé ọkùnrin tó lọ for the first time, tó dẹ̀ ń da ọbẹ̀, ṣé yà ń jẹ yín ni? Tó ń da ọbẹ̀ nínú pot, ó ń da ọbẹ̀ tí wọ́n sè fún ẹ. Ta ló ń fi ọbẹ̀ lọ̀gọ́ tó máa ní kébi kú máa pẹ́ gan, máa ní àmọ́ lóúnjẹ ńlẹ̀, ẹ má worry, kí àmì lè gbọ́ bẹ́ẹ̀, ó lè dà sí mi lára nínú mọ́tò, mi ò ní ìdẹ̀. But ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ máa ti fira yín síwọ̀n fún ọkùnrin débi wípé ọkùnrin á ti rí pé nǹkan tẹ ní ìdílé lè. Òun ló fi dàbẹ́ ni pé ọkùnrin tó bá fẹ́ ẹ sílé, tó fẹ́ ẹ sílé, tó rí wípé nítorí owó, tó bá nífẹ̀ẹ́ ọkùnrin nítorí owó, wọn máa ń mọ̀. Tẹ́ bá mọ̀, ẹ jẹ́ kí n sọ fún yín lénìí. Tó bá nífẹ̀ẹ́ wọn nítorí owó, ọwọ́ wọn máa ń mọ̀. Òun ló fi dàbẹ́ ni pé tí ọkùnrin tó lówó bá fẹ́ obìnrin sílé ńgbà míì, ibi tí gbogbo ceremony yẹn ti mọ ní owó orí tó san fún ẹ, gbogbo nǹkan kò bá òun tọ́jú ọmọ, á máa fún ẹ ní bànújẹ́, á dẹ̀ máa fún ẹ lówó. O ò ní rí ojú rere ẹ̀, o ò ní rí dùnú, ṣùgbọ́n wàá máa rí owó náà. Á ṣe é débi wípé o ò ní lè filẹ̀, ò ní lè lọ, nítorí pé o ò ní lè dá bùkátà rẹ̀ gbé, o ò ní lè dá àwọn nǹkan kan ṣe fúnra ẹ̀. So ìyà máa jẹ́ emotionally, wàá máa wà battered emotionally, wàá máa sunkún, ṣùgbọ́n inú ẹ̀, o ò ní lack anything, torí ó ti rí wípé owó ti jàrá bá ẹ. O ò ní lack owó, o ò ní lack good things of life, but wàá máa self esteem ẹ á kú emotionally, inú ẹ ò ní dùn, o ò ní wà balance, nítorí ó ti rí i pé a ti fi rẹ̀ sí pé tá ní pé mi ò lówó ni lady yóò ní fẹ́ mi o, nítorí owó tí mo ní lọ́wọ́ ni lady yìí ṣe tẹ̀lé mi o. Á wá fún ẹ ní owó yẹn, ṣùgbọ́n ò ní rí ayọ̀. Nígbà tó bá ń lọ sílé ọkùnrin, irú máa yín sí, ó complain pé wàá máa òun lọ sílé ọkùnrin, tó bá tiẹ̀ ti lọ lálàkọ́kọ́, tó bá ń lọ lẹ́lẹ́kejì gan, alákọ̀ọ́kọ́ tó débẹ̀, tó jẹun, tó jẹ gúdígudì, tó jẹ oríṣiríṣi, tó mu drink, tó ṣe everything, ó yẹ kó fọkàn sórí pé èèyàn kan ló fi kinní yìí síbẹ̀. Tí wọ́n bá ń lọ lẹ́lẹ́kejì, kó pọ̀ jù tó bá fi nǹkan kẹ́wọ́, tó ra nǹkan káwọ́, tó gbé lọ síbẹ̀, kó pọ̀ jù. Instead, àwọn obìnrin míì, ẹ ti feel wípé nítorí pé ẹ ti ń lọ dóko, ọkùnrin ti dóyún yẹn, wọ́n ti dáràn, àwọn náà láti ṣe gbogbo nǹkan fún yín. Ẹ tó bá torí pé ẹ máa ń feel wípé ẹ máa ń feel entitled pé, ah, òbò yìí o kò easy láti get o, tó bá ti dó láti ṣe. Ẹ jẹ́ kí n sọ fún yín, mo sọ fún yín pé òbò ló pọ̀ jù, òbò ló pọ̀ jù. Àwọn nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ máa wá ń demand lọ́wọ́ ọkùnrin, ẹ máa béèrè lọ́wọ́ ara yín pé ṣóbò wọn tó yẹn? Ibẹ̀ yìí kan lẹ gbọ́ tó ló fi £70, $70 dóbò. Definitely ó wà accessible. Nǹkan tí èèyàn bá ti lè fi owó èèyàn get, kẹ́ mọ̀ pé ó pọ̀ nìyẹn. N tí ò bá jẹ́ pé kò ń ṣèwọ nìkan ló wà fún, tẹ́ pé tí ìwọ bá ní, tí ò bá fún mi, mo lè fi owó mi lọ rà á, ó mì pé ó pọ̀ nìyẹn, ó pọ̀ nìyẹn. Ọkùnrin ni àwọn obìnrin ò kì í sábà fẹ́ fowó rà, torí wọ́n máa ń fẹ́ fìpè ọkùnrin ló yẹ kó ṣe bẹ́ẹ̀. Obìnrin ṣe fowó rà, obìnrin ló pọ̀ jù. So òbò tó wá gbé sábẹ́ tó fi wípé gold ni, mo fẹ́ kẹ́ ẹ rò pé gbogbo nǹkan tíyàn bá ti lè fi owó rà, téèyàn ti lè get níbòmíì, ó pọ̀ nìyẹn, ó pọ̀ nìyẹn. So ẹ máa lọ sílé ọkùnrin, ẹ máa da ọbẹ̀, ẹ máa kó Indomie, ẹ máa kó oríṣiríṣi ní láti ilé ọkùnrin. Tó bá jẹ́ pé ọkùnrin tẹ́ ti wà used to ara yín, fine. Bọ́ ọkùnrin tẹ́ pé ó sì ń lọ sọ́dọ̀ ẹ̀ lẹ́ẹ̀kan, lẹ́ẹ̀kejì, lẹ́ẹ̀kẹta, òun fi rẹ̀ wọ̀n pé oníyà ni ẹ́. Then kí ló dé tẹ́ pé mi ní pé kó má béèrè owó mọ́tò bọ́, àwọn owó mi wà gan tọkùnrin máa fi lẹ̀ tí wà nínú, ẹ má worry, mo ṣì wà okay. Kò sí nǹkan tó irú ọkùnrin yẹn ò ní fẹ́ fi ẹ́ lẹ̀. Ah no, ẹ má worry, mo ṣì wà okay. Ah, ṣo ní ẹ má worry, mo ṣì wà okay. Kó tiẹ̀ fún ẹ, kó ní ó ti pọ̀ jù náà, gbà padà nínú ẹ̀. Irú ọkùnrin yẹn ò ní fẹ́ fi ẹ́ lẹ̀. Bẹ́ẹ̀ ọkùnrin tó ń lọ sọ́dọ̀ ẹ̀, tó ń lọ da ọbẹ̀, ó ti ń gba owó òbò tó dó, ó ti ń sọ fún pé owó òbò ẹ tó dó lòún gbà yẹn. Ọkùnrin tó ń lọ sọ́dọ̀ ẹ̀ tí ò rí nǹkan kan tí ò lè ṣe fún gẹ́gẹ́ bí obìnrin pé òkè, ẹ gbà gbà, mo ń bọ̀ láti, mo ń bọ̀, mo wá kí ẹ, mo wá fún ẹ, ó yà wọ gbọ́n ìwọ náà gbà, àbí o lè ra gift fún every time, mú wá, mú wá, mú wá ni. Tí irú ọkùnrin yẹn bá fẹ́ sílé, ó máa padà jìyà, torí àwọn ọkùnrin máa ń wà sensitive débi pé wọ́n máa ń rò nínú ọkàn ara wọn wípé, ah, tí n bá lówó, eléyìí ò lè fẹ́ mi. Ìwọ̀nba ni regard tó máa fún ẹ mọ́, ìwọ̀nba ni respect tó máa fún ẹ mọ́. Mi ní pé kó bá ọkùnrin jìyà, bọ̀ ẹ má bàa jẹ́ ká máa place. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin ti place owó lé orí ayọ̀ wọn. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin ti torí owó, wọ́n ti sọ ayọ̀ wọn nù. Mo ti ẹ̀gbọ́n níbi tẹ́nìkan ti sọ pé, ah, òun rò bóyá tóun bá rí ọlá mi. It's not about stature, it's not about money, it's about what you have inside. Nǹkan tí ọkùnrin ní nínú ọkàn ẹ̀, bí ọkùnrin ṣe kárí ara ẹ̀. Èèyàn lè fìrìgbọ̀n kó ga, kó dàbí òmìrán, ṣùgbọ́n kó má ní ọpọlọ kọ̀ọ̀kan lórí, kó má ní láárí, kó má dẹ̀ fún obìnrin láyọ̀. Kéèyàn dẹ̀ kúrú bíi ràrá, kó dẹ̀ pé gbogbo ayọ̀ tí obìnrin fẹ́ láyé, gbogbo ẹ̀ ló ń rí nínú ẹ̀. It's not, for me, it's not about money, it's not about stature, it's not about even education, torí mo ti rẹ́ni tó lẹ́ducation, tó gbóyìnbó dáadáa, tó ga, tó fìrìgbọ̀n, tí ò fúnyàn láyọ̀, tí ò fúnyàn ní dùnnú, tó ń kill self esteem obìnrin, tó ń run obìnrin down, tó ń bring obìnrin down, compared to ẹni tí ò tiẹ̀ ka nǹkan kan, tí ò mọ nǹkan kan, ṣùgbọ́n tó jẹ́ wípé the woman feel comfortable and good around him. So gbogbo nǹkan kọ́ lówó láyé. Obìnrin tó bá ti fẹ́ràn owó jù, obìnrin tó bá ti gbé owó lé orí ayọ̀ ẹ̀ àti ìdùnnú ẹ̀, ó ṣeé ṣe kíru obìnrin yẹn kó má ní good marriage. Ó ṣeé ṣe kíru obìnrin yẹn padà sunkún, nítorí wàá lọ bọ́ sọ́wọ́, wàá fẹ́ sẹ́ra mọ́. Obìnrin tó bá ti wà greedy, tó bá ti wà selfish, tó bá ti wà self-centered, wàá fẹ́ sẹ́ra mọ́. Wàá fẹ́ ọkùnrin tó máa kill self-esteem ẹ. Wàá fẹ́ ọkùnrin tí ò ní regard ẹ nítorí pé ó lówó lọ́wọ́. Wàá fẹ́ ọkùnrin tí ó máa fi ojú ẹ ráre nítorí pé ó ní owó lọ́wọ́. Ẹ̀yin obìnrin, ẹ yé máa da pot ọbẹ̀ mọ́ tẹ́ ẹ bá délé ọkùnrin tí ẹ ṣẹ̀ṣẹ̀ ń lọ kí. Ẹ yé máa ṣe bí elébi, ẹ yé máa ṣe bí oníṣẹ́, bí oníyà.
Kì í ṣe gbogbo obìnrin ló lè ṣe o, torí mi ò lè ṣe. Mo dẹ̀ believe pé àwọn èèyàn náà wà tí wọn ò lè ṣe. Bọ̀ ẹ̀yin kan, ẹ má máa jẹ́ kí condition yín kó kó sí yín lórí, kẹ́ tètè máa give ara yín out fọkùnrin, kọkùnrin tètè máa mọ̀ wípé eléyìí oníṣẹ́ lélẹ̀, oníyà, onídọ̀tí lélẹ̀. Tó bá tiẹ̀ fi nǹkan kan, àwọn nǹkan kan lọ yín gan, ẹ lè sọ pé ẹ fẹ́ nà, yeah, ẹ lè refuse ẹ. Shabarikolo.com, ẹ lọ register ń bẹ̀. Ẹ má jẹ́ ká máa wà carried away. Ẹ má jẹ́ ká máa wà selfish, ká máa wà self-centered. Ẹ má jẹ́ kí ojú kòkòrò kó bá yé wa jẹ́. Ire o, ẹ káàárọ̀.